Mayine kwaba deboka. Iye made ya wiebo deboka. Kono dono we yine yoba bo deboka. Iye madebo ma François debo deboka. Ma François debo ma de ya wiebo deboka. Iye debo wọn babo deboka. Kono dono we yine yoba bo deboka. Iye madebo ma lakerere deboka. Iye kwaro kwakole deboka. Kwaro kwakole se edo na ya deboka. E ma yiwo deboka. Kono dono we yine yoba bo deboka. Dono wa bliwo kono wa bliwo deboka. Ulaba ni bono ma yine yoba deboka. Ayiwa kabli. Zoko, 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 zoko. Kewem. Arashu bebe. Numakao. Iye madoru debo deboka. Iye madebo made ya wiebo deboka. Deshala tewe yine bwa bliwo deboka. Nlaba ni bono ma yine yoba deboka ble. Iye debo gwa bo deboka. Nlaba ni bono ma yine yoba deboka ble. Iye kwaro kwakole deboka. Kwaro kwakole se ido na ya deboka ble. Iye manegurere deboka. Bono dono we yine yoba bo deboka. Ma yine yoba bono wa bliwo deboka. Bono wa bliwo dono wa bliwo deboka ble. Iye ma Viviane re deboka ble. Iye ma Clarisse re deboka. Iye ma de ma de ma de ya no bo deboka ble. E ma yiwo deboka. Iye ma debo ma rife debo deboka ble. Iye ma lakrere deboka. Bono dono we yine yoba bo deboka. Ma yine yoba dono wa bliwo deboka. Bono wa bliwo dono wa bliwo deboka ble. E ma beya rere deboka ble. Iye kwaro kwakole deboka. Kwaro kwakole se ido na ya deboka. Se ido na ya, se ido na ya deboka ble. Kwaro kwakole se ido na ya. E ma Philippe re deboka. E ma yiwo deboka. Mio Philippe we yine ma bliwo deboka. Iye kwaro kwakole deboka. Iye ma debo ma boni debo deboka. E ma yiwo deboka. Gomese we yine ma bliwo deboka. Iye debo gwa bo deboka. E ma sakulu re deboka. Iye kwaro kwakole deboka. Kwaro kwakole se edo na ya deboka. Kono dono we yine yoba bo deboka. E ma yiwo deboka. Yine yoba bo ma blu ya do bo deboka. Kwaro kwakwe kwa ko wo ma deboka ble. Iye ma François rere deboka ble. Iye ka François wo me deboka. Ka François wo me ma de ya wie bo deboka ble. E ma yiwo deboka. Lera ṣe ìwé yìí nẹ́gbẹ́ bùbù deboka. E ma yiwo deboka. Iye ma yi nẹ yoba deboka. Ma yi nẹ yoba, ma yi nẹ yoba.